Ó ti mú kọ́ lé ẹ́.
Wọ́n lè bá ẹ lójijì rárá ní Olúṣọlá.
Àjàlá.
Olúṣọlá.
Àjàlá.
Olúṣọlá. Olúṣọlá.
Ọkọ̀ Adéṣẹwà.
Olúṣọlá. Olúṣọlá.
Bàbá Olúbàkọ́lá.
Olúṣọlá.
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 Ó ti mú kọ́ lé ẹ́.
Wọ́n lè bá ẹ lójijì rárá ní Olúṣọlá.
Ẹ tí mo wí dé. Àìlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ máa lọ bẹ́ẹ̀. Àwa lẹ́yìn bí oṣù orin tó bá múṣẹ́ ní mòlúyè ní mòlúyè. Àwa lẹ́yìn bí oṣù. Àjàlá máa gbọ́. Àjàlá ò ní bàbá mọ́ kò ní bàbá mọ́. Ọkọ̀ tó ṣẹlẹ̀ obìnrin tó bá dúró tì ní nígbà ṣòro owó bá dé adéṣewà kò dẹ̀ yẹ ká gbàgbé ẹ̀ bàbá báyà. Àjàlá máa gbọ́ nítorí àjàlá ẹsẹ̀ tó máa gbé ọkọ̀ ṣe ń gbé. Àjàlá ó ń ṣèjú bàbá rẹ̀ o. Ó yẹ ọba rẹ̀. Ọmọ bàbá mi Adébílá. Bóyá tó bá mọ̀ bí ẹ.
Àbáyá tún kó ká.
Wọ́n dé. Tó bá tún wá ṣẹlẹ̀ kó dáa jóná omele fásitì. Bóyá wọ́n sìn wọ́n máa pè yí kò tí kàn yìí.
Wọ́n máa pè yí kò tí.
Àjàlá máa gbọ́. Àjàlá ò ní bàbá mọ́ kò ní bàbá mọ́. Ọkọ̀ tó ṣẹlẹ̀ obìnrin tó bá dúró tì ní nígbà ṣòro owó bá dé adéṣewà kò dẹ̀ yẹ ká gbàgbé ẹ̀ bàbá báyà. Àjàlá máa gbọ́ nítorí àjàlá ẹsẹ̀ tó máa gbé ọkọ̀ ṣe ń gbé. Àjàlá ó ń ṣèjú bàbá rẹ̀ o. Àjàlá máa gbọ́. Àjàlá ò ní bàbá mọ́ kò ní bàbá mọ́. Ọkọ̀ tó ṣẹlẹ̀ obìnrin tó bá dúró tì ní nígbà ṣòro owó bá dé adéṣewà kò dẹ̀ yẹ ká gbàgbé ẹ̀ bàbá báyà. Àjàlá máa gbọ́ nítorí àjàlá ẹsẹ̀ tó máa gbé ọkọ̀ ṣe ń gbé. Àjàlá ó ń ṣe.